Bó tilẹ̀ jẹ́ pé Cubase ó lágbára láti record ọ̀pọ̀lọpọ̀ tracks lẹ́ẹ̀kan náà, níbí báyìí a máa máa wo bí a ṣe lè record audio sí inú single track pẹ̀lú bí a ṣe lè record guitar yìí pẹ̀lú ọ̀rẹ́ mi tó wà níbí báyìí. Ní báyìí tí a ti set input wa, tí a sì ti mọ bí a ṣe lè set sample, bitrate àti bí a ṣe lè create audio tracks, a ti ṣetán láti record. Tí mo bá record audio yìí, ọ̀pọ̀ ìgbà mo máa ń fẹ́ láti lo audio pool bí ẹ ṣe máa rí ní ibi ìsàlẹ̀ apá àlàáfíà mi yìí. Audio pool yìí ó máa jẹ́ kí n rí ibi tí àwọn file mi tí wọ́n ń record sí. Ẹ lè mú window yìí ní inú project menu, ẹ dẹ̀ máa lọ mú pool. Nítorí eléyìí ó ní mo fi resize àwọn window mi kéékèèké kí wọ́n má bàa wà ní orí ara wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nígbà tí a máa máa create audio track kan. Ẹ jẹ́ ká wá sórí ibí báyìí kí a right click kí a sì tẹ add audio track. Ẹ jẹ́ ká ṣe mono configuration kan fún jìtá wa. Ẹ jẹ́ ká sì sọ lórúkọ. Mo máa sọ ní guitar one nítorí a lè fẹ́ record ọ̀pọ̀lọpọ̀ jìtá bí a bá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ. Ẹ jẹ́ ká add track. Báyìí mo máa máa change colour tí ó wà lórí eléyìí nígbà tí màá máa lọ sí orí arrow yìí. Ẹ jẹ́ ká change ẹ̀ sí orange. Báyìí ẹ jẹ́ ká wá sórí inspector. Tí a bá ṣàkíyèsí, ẹ máa rí wípé record button yìí ó ti tàn sílẹ̀. Ẹ jẹ́ ká tan monitoring wa sílẹ̀ láti wò bóyá a máa gbọ́ ẹni tó fẹ́ tẹ jìtá yìí. Ẹ máa rí wípé a gbọ́. Ṣùgbọ́n tí ẹ ò bá gbọ́, ẹ lọ sí input yín kí ẹ dẹ̀ rí wípé àwọn nǹkan tí ó yẹ kẹ́ ẹ tàn sílẹ̀ ti wà ní títẹ̀ sílẹ̀. Tí ẹ̀yin bá ń lo microphone, ẹ wo àwọn microphone level yín tí ó bá wà níbi tí ó yẹ. Fún àpẹẹrẹ, tí eléyìí bá lọ sókè jù, ó máa fa feedback loop. Mo tún fẹ́ gbà yín nímọ̀ràn wípé ẹ rí i dájú wípé ẹ ń lo headphone nígbà tí ẹ bá ń ṣe àwọn irú iṣẹ́ bí eléyìí láti lè dínà gbogbo àwọn nǹkan ìjàmbá tí ó lè ṣẹlẹ̀ nígbà tí ẹ bá ń ṣiṣẹ́. Ó ṣe pàtàkì láti set input level yín dáadáa, pàápàá jùlọ kó loud dáadáa kí ẹ bá ṣàkíyèsí àwọn low noise tí ó wà lábẹ́. Ṣùgbọ́n kò gbọdọ̀ loud jù débi wípé sound yín máa máa dàrú. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní record láti ìbẹ̀rẹ̀ timeline yín ní orí bar one, beat one, tàbí ẹ lè click ibikíbi tí ẹ bá fẹ́ lórí ruler yín kí ẹ sì select bar kan níbi tí ẹ fẹ́ kí recording yín kí ó bẹ̀rẹ̀. Lọ́dọ̀ tèmi, mo máa ń fẹ́ bẹ̀rẹ̀ recording mi lórí bar 3 tí mo dẹ̀ máa ń fẹ́ fún ẹni tí ó bá ń play ní 2 bar láti ṣiṣẹ́ lé lórí. Kó tó di pé a ṣe eléyìí, ẹ jẹ́ ká